Ní mí má pa mí rà, ẹ má pa mí nà. Yes, so mi nípa yín pẹ̀lú gbogbo ó sẹ̀ǹgẹ̀mẹ́ngẹ́ meals tí mo máa ń mú wá fún yín. Ẹ̀yin náà mọ̀ pé ó ń ṣara lóore. Ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́ oúnjẹ tó máa ń ṣara lóore, kò nídìí pé oúnjẹ yẹn gbọ́dọ̀ over expensive jù bọ̀ kó oúnjẹ kéèyàn jẹ kó mọ̀ pé, ah, mo jẹ nǹkan tó lálàáfíà sára. Òun lèmi Alásè ni mí tí mo fi wà ní ibí báyìí. Abẹ́ ẹ̀mọ́ ni ó dá o. Lórí Ramadan food timetable series wa náà la ṣe fi ìkàlẹ̀ sí. Ní sàárì, kí ni a máa jẹ? A máa jẹ spaghetti àti meat stew. Spaghetti tí àwa Yorùbá máa ń pè ní spaghetti, táwọn Haúsá mọ̀ sí tàlíà. Ẹ jọ, other tribe, kí lẹ máa ń pè? Òun la máa jẹ, spag and meat stew. Ẹ fi protein sí bí mo ṣe máa ń sọ, and endeavour to drink water very, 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 very well. Òun ni mo mú wá fún sàárì ti ọjọ́ ti àárọ̀ yìí. Ẹ má gbàgbé láti bá mi share content mi. Ẹ jẹ́ ká ríra ní later in the day tí máa drop nǹkan tá a máa fi jẹ iftar àti starter. Ire o lọ́jọ́ gbogbo. Ramadan Kareem.